Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, ọ̀dẹ̀ dùn bí. Orúkọ mi ní Guru Ibitayo Joshua. A kí wa fún sáà tí a ń lò ní wákàtí lórílẹ̀‐èdè yìí ní agbára Ọlọ́run. Ìlà yóò mú ìtùnú rẹ̀ dé bá gbogbo wa. Àmín Jèhófà. Gẹ́gẹ́ bí ètò tí máa ń wá ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ Ìmọ̀ Láyé, mo ń sọ àwọn ohun tí president wa tó ń gbé ṣe ní orílẹ̀-èdè lọ́wọ́lọ́wọ́ fún kàṣàkèsí gẹ́gẹ́ bí train náà ti ṣí, kò padà sẹ́yìn mọ́, ó ń tẹ̀sí iwájú ni, ó ń tẹ̀síwájú ni. And bó dẹ̀ ṣe ń tẹ̀síwájú náà dẹ̀ nìyí, Ọlọ́run ọba tí ń bẹ́nu ọkọ̀ náà yóò jẹ́ kí ọkọ̀ náà kó gúnlẹ̀ sí èbúté ayọ̀, yóò jẹ́ kí ọkọ̀ náà kó gúnlẹ̀ sí èbúté ògo ní agbára Jehovah. Now, gẹ́gẹ́ bí àwọn nǹkan tí president ti ń gbé bọ̀, tó ti ń gbé ṣe nínú àgbà tí ó ti dórí àléfà, ohun ribiribi ni ó ń ṣe gudugudu méje yàyà mẹ́fà láì dáwọ́ dúró, tó jẹ́ pé ẹ̀jẹ̀ ó ń làágùn, ìyẹ́ rẹ̀ ni ò jẹ́ kí a mọ̀ pé ó ń làágùn. Àmọ́ gẹ́gẹ́ bí àwọn tí mò ń sọ̀bọ̀ àtàwọn kan tó ti ń ṣubú, a máa rí nísìnyí pé gbogbo tí bàbá ti sọ, tó ti sọ nígbà tó wà ní nígbà tó ń campaign, a rí pé nínú 10, a rí pé 6 ló ti gbìyànjú nínú ẹ̀ tó lè fi ara wọn. But nínú things tí ó ti wà ní plan láti rí pé òun ṣe, òun náà díẹ̀ náà mo ti fẹ́ mẹ́nuba ní ọjọ́ tòní. Bẹ́ẹ̀ ni, díẹ̀ mo ti fẹ́ mẹ́nuba ní ọjọ́ tòní. Ó ń gbìyànjú láti empower àwọn youth. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí àwọn ìgbìyànjú Tinubu, ó ń gbìyànjú láti empower àwọn youth tó jẹ́ pé àwọn náà wọ́n lè dángájá ní àyè tara wọn ní ọjọ́ iwájú nígbà tí bá empower wọn. Lára àwọn tí bàbá ìfẹ́ rí bí ṣe ní eléyìí tó dẹ̀ ti tí process dẹ̀ ti lọ ní orí ẹ̀ ní lọ́wọ́lọ́wọ́, process ti lọ ní orí ẹ̀. Bákan náà ló ń gbìyànjú láti rí pé àwọn student wọ́n gba loan, ní pé loan tó ń gbà yìí, tí wọ́n bá di pé wọ́n parí ẹ̀kọ́ wọn tán tí wọ́n fi ń ṣiṣẹ́, wọ́n máa san loan yìí padà bó ti tọ́ àti bí ó ti yẹ, gẹ́gẹ́ bí àwọn plan tí ó ní fún wọn, tó dẹ̀ ti ń gbìyànjú láti ṣe àwọn nǹkan wọ̀nyí ní ẹ̀kúnrẹ́rẹ́. Bó tẹ̀ jẹ́ pé àwọn kan ò gbà káwọn kan wọ̀nyí kó ṣeé ṣe, a lè fẹ́ rí ẹ̀kú. Ibi tí a bá ti rí gọ́ọ̀mẹ̀ntì tó ti ń gbé àwọn kan ṣe, bẹ́ẹ̀ ni máa rí, bẹ́ẹ̀ ni ọ̀tá máa wà, àwọn alátakò máa wà láti pé ṣé ìyẹn ló kàn sí ni, ṣé ibi tí wọ́n náwó sí nìyẹn, ọkọ̀ àwọn gbèsè owó yìí, owó ìlú yìí, ọkọ̀ àwọn gbèsè dànù ni, ìyẹn kọ́ ló kàn, nǹkan báyìí ló kàn, nǹkan báyìí lẹ́bí wọ́n kọ́ ṣe náà, àbí kẹ̀kọ́ nǹkan máa complain pé ìbò tí ẹ kọ́ gbé síwájú lọ gbé sẹ́yìn, ìyẹn kọ́ ni ó kàn. Kò sí ohun téèyàn ṣe tó bá máa yẹn wá yẹn, tó bá lè yẹn wọ́n ní yẹn. Ìwọ ni kò mọ tó ń ṣe, ìwọ ni kò mọ tí ó kọjú mọ́, ìwọ ni kò mọ tágẹ́tì ẹ pé o ṣeun àti o lè ṣe. Nítorí pé kò sẹ́ni tí ó lè táyé lọ́rùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, kò sí o. Tẹ́nì kò bá wà tó pé òun fẹ́ táyé lọ́rùn, á jẹ́ pé ó fẹ́ kú sí di iṣẹ́ tí ó gbà ní, kò sẹ́ni tó lè tẹ ayé lọ́rùn. Bẹ́ẹ̀ nínú àwọn tí mò ń sọ bọ̀, tí mo dẹ̀ mú mẹ́nu bà, lára nǹkan tí bàbá ìfẹ́ ti ṣe fún wa, òun ni láti rí pé àwọn forest wa ó stable. Fẹ́ make sure pé àwọn forest wa ó balance. Then tí forest wa bá dẹ̀ ti balance dẹ̀ nìyí, tí ó stable pẹ̀lú ògo ti Ọlọ́run, àwọn price Ó máa wálẹ̀ nǹkan, gbogbo nǹkan ó máa wálẹ̀ níwọ̀n bá tí forex bá ti wà stable. And tá bá dẹ̀ wò dáadáa nìyí, láti January dẹ̀ nìyí wọ́n ti ń gbìyànjú ẹ̀ tí àwọn ẹ̀dẹ̀ fojú rí, especially January, February, tó ti rí pé kí ni dẹ̀ ti stable ló ojú ẹ̀ ti stable lóòótọ́. Bẹ̀tí ìgbà tí oṣù bá fi máa fi parí ti ṣe má ṣe ní a balance, nítorí pé iṣẹ́ lọ lórí ẹ̀. Àwọn ìwọ̀nba tó lè ti ṣe náà dẹ̀ níyì ó ń yọ. Ìdí tí ó tọkọ̀ ti balẹ̀ pé ìtókùn máa ṣe é ṣe nìyẹn nínú plan tí bàbá yìí ń gbìyànjú láti rí ṣe, láti rí pé ó rí ṣe nígbà tí ó wà ní orí oyè. Bákan náà ni bàbá yìí tún plan tó ń gbìyànjú láti rí pé blue economic wa náà, ìtọ́ fi àbúrò Oyètọ́lá sí pé òun gan fúnra rẹ̀, wọ́n ń gbìyànjú láti rí pé owó yìí electronics wọn máa padà máa fi san owó yìí. Àwọn electronics wọn máa sọ yìí tẹ́sẹ̀ jẹ́ bí wọ́n kàn sọ ni lẹ́gbẹ̀ẹ́ ní lọ́dẹ̀ sọ náà dẹ̀ níyì, àwọn kan kó jẹ́ ni wọ́n yín sọ, àwọn kan kó jẹ́ ni. Bẹ́ẹ̀ sì dẹ̀ níyì àdé blame government all bills, à blame government ọ̀pẹ government wa wọ́n ṣe dáadáa, wọ́n ṣe lè fún wa, wọ́n ṣe tán fún wa. But àwọn ọ̀báyéjẹ̀dá tó wà ní under, àwọn ló ń gbìyànjú láti pé kí ọ̀kan yẹn kó má ṣe é ṣe rárá àti rárá. Ẹ wo electronics tí bá ṣe ń gbìyànjú láti tó ṣe sí i, táwọn èèyàn bá fẹ́ san owó through electronics náà máa san owó, owó yẹn á lè máa lọ sí àpò federal government. Kò lè sí pé bí àwọn kan ló ń gba owó yẹn, àwọn kan ló ń ná. Kò lè sí ẹ ní inú ẹ̀. Láwọn àwọn nǹkan improvement, láwọn nǹkan ìwúrí tí bàbá ìfẹ́ ṣe lélẹ́yìí tí ó lè máa wà record for life, especially lólèdè yìí, ó máa wà pé nígbà tí ló bá débẹ̀ àwọn nǹkan báyìí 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 ló ṣe fún wa nílùú yìí, tó lè jẹ́ pé wà lé sí ìlú state kan tàbí local government kan tí kò ní gbádùn gbogbo nǹkan tí à ń sọ yìí, tí kò ní gbádùn ẹ̀. So àwọn ìgbìyànjú yìí ó lọ lọ́wọ́lọ́wọ́ lórí ìrìnàjò náà, pàápàá jùlọ lórí blue economic tí wọ́n fi Oyètọ́lá sí jùlọ yìí, wọ́n fi sí ilé yìí. So ìyẹn lọ́bẹ̀. Bákan náà ló tún gbìyànjú fún ti àwọn agriculture láti rí pé wọ́n ọ̀nà gan contribute sí Nigeria government, àwọn agriculture. So ó ń gbìyànjú láti rí pé ó ń gbìyànjú láti boost àwọn náà pẹ̀lú. So àwọn náà ó máa ní owó tí wọ́n máa generate fún federal nígbà tí gbogbo àwọn ìjọba tó tán nínú ìlànà tí bàbá yìí ti là sílẹ̀ láti ṣe. So láwọn lára àwọn ìgbọ̀njú ẹ̀ ní eléyìí, and kò lè sí any state tí kò ní sọ pé òun ò rí ọwọ́ bàbá yìí ní state àwọn. Kò sí any state kan tó lè fi ọwọ́ sọ̀yà pé ẹ àti nǹkan báyìí ní state tiwa tó bá tí tó ni kò tí tó, but ẹ ti máa rí àwọn ọwọ́ kọ̀ọ̀kan nínú state kọ̀ọ̀kan pé federal government ló ṣe léyìí fún wa, federal government ló gbìyànjú léyìí fún wa, tàbí pé ká fi ṣe léyìí, fi ṣe léyìí tàbí tọ̀hún. Ẹ rí pé bàbá yìí ó ń gbìyànjú bó tó àti bí ó ti yẹ. Ẹgbẹ́ ń gbìyànjú ẹ̀ náà, àwọn àkọsẹ̀dá, àwọn ẹ̀ka ẹ̀dá wọ́n sọ̀rọ̀ ẹ̀ náà, wọ́n ṣàlàyé máa gbọ́ àgẹ́sì ẹ̀ náà. Kò wọ́n bí ṣe ni o, orí tí wọ́n ronú o, nítorí pé ohun tó lọ aràn ló ń jẹ́, ohun tó lọ àti ló rọ tó lọ aràn òun ọ́fíìsì ní ọwọ́ lọ́wọ́. Bákan náà ní ti Ọ̀ṣun State náà, tí Ọ̀ṣun State náà ó ti gbé Federal University of Agriculture, ó ti gbé sí ìlú Ọ̀ṣun Òṣogbo, ìtàmọ̀ sí kí ni kò ẹ̀ nà Ìrágbìjí, ní Ìrágbìjí lọ́hùn, wọ́n ti gbé ti Federal Agriculture bí wọ́n ti gbé lọ sí ibẹ̀. Lára nǹkan tí mo sọ pé kò sí ṣàṣà ní state tí ó lè tọ́ka sí pé bí wọ́n ti ṣe nǹkan sí ọ̀dọ̀ tòun, ṣàṣà ní tó gbogbo àwọn nǹkan tí a tò sílẹ̀ yìí pẹ̀lú ògo Ọlọ́run, inú state kan state kan náà ṣáà ni ìwé náà tí wọ́n máa generate, ṣe pé ó máa wá fara hàn máa hàn sí àwa tí a gbé nínú rẹ̀. Ó túmọ̀ sí pé nígbà tí Tinubu bá fi máa lo first term ẹ̀ tán, àwọn àmọ́ pé bàbá yìí gbìyànjú, ó gbìyànjú. Kódà tó bá máa dé ní second term gan, kò nídìí pé ká kò nídìí ká ṣe máa wòyìn àbí máa wọ̀ tí wọ́n sì pé ta ló kàn. Á ti mọ̀ pé ẹ jẹ́ kó yẹ kí ni, ẹ jẹ́ kó máa ṣe nìṣó, ẹ jẹ́ kó máa ṣe lọ, tó pé à ń gbádùn ẹ̀, à ń gbádùn ẹ̀. So lára àwọn promise tó promise tó dẹ̀ ti ń gbìyànjú láti rí gbé ṣe fún wa, òun ni mò ń gbìyànjú láti ṣe àlàyé fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́ yìí. Ní agbára tọ́lọ́run, gbogbo alájọ wọn ló lẹ̀ ní àjọ ọ̀pọ̀ rẹ̀ ní agbára Jèhófà, ní agbára tọ́lọ́run a máa jẹ ọ̀pọ̀ rẹ̀. Tó kìkì pé ká kàn máa rọ́jú fún ìgbà díẹ̀ ló kù, gẹ́gẹ́ bí àṣà olórin àní ìgbà díẹ̀ ló kù o, ìgbà díẹ̀ ló kù fún ìgbà díẹ̀ ni. Tí nǹkan bá bàjẹ́, iṣẹ́ túnṣe ní kíákíá o, wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí ni àtúnṣe máa máa wà nínú àwọn ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn ní orílẹ̀-èdè yìí ní agbára tí Ọlọ́run. Àwa tí a jọ wọ́n náà lápàdà tó a ti jọ rẹ̀ gbogbo jẹ́ ti Kristi. Tó bí àdàgbà ètò ọjọ́ tòní bí ó ṣe máa mọ ní eléyìí ní agbára tí Ọlọ́run, tó bá di ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, lọ́nà kó fa bíbọ̀ sẹ́yìn, tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a máa tẹ̀síwájú láti mú àwọn ètò míì wá sí etí gbọ́ wa. Kí tó bá lọ, orúkọ mi kò tí ì yí padà, èmi náà ṣì ní ọ̀rẹ́ yín, ọmọ yín, olólùfẹ́ yín, Lúlú Ìbítáyọ̀ Joshua. A tún máa pàdé ní ọjọ́ mẹ́jọ gbogbo ti jẹ́ títí Ọlọ́run.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.